Guys, mo fẹ́ kẹ́ wo kínní. Ẹni tó bá rántí kínní ní kékeré in those 80s, nǹkan tá a máa ń fi kínní ṣe, if you remember, just tell me. Wo gbèsè camera síbẹ̀. Ẹ̀wà ni, as you can see, I'm cooking ẹ̀wà, right? So àwọn omi tó wá wà lórí ẹ̀, you see, wọ́n máa yọ omi yẹn. Ta ló mọ̀ nǹkan tá a máa ń fi kínní ṣe? Ta ló mọ̀? If you know, type at the comment section. Meanwhile, don't forget to follow me, share this and comment. Type nǹkan tá a máa fi kíní tí mo yọ ṣe. Ṣé omi yẹn ti pọ̀ jù? Ṣé mo fẹ́ dànù ni àbí kí la máa fomi ṣe nígbà yẹn? Ẹni tó bá mọ̀, type it, your answer at the comment section. Don't forget to follow me o, please. Share this video.